Àwọn ọmọ ẹgbẹ́ àwọn tó kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga ti National Open University káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wá sí Olúṣẹ́gun Ọbásanjọ́ Library ní Abẹ́òkúta láti gba ìmísí láti inú ìmọ̀ àti ọgbọ́n ìrírí ti ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀rí, Olúṣẹ́gun Ọbásanjọ́. Olóyè Ọbásanjọ́ ṣe ìlérí láti gba àtìlẹ́yìn lọ́dọ̀ àwọn alákòóso fún ìdásílẹ̀ ètò ẹ̀bùn kan láti ilé ẹ̀kọ́ gíga náà fún ìmúṣẹ àwọn iṣẹ́ ìdókòwò àti fífún àwọn akẹ́kọ̀ọ́ tó yege ní àmì ẹ̀yẹ. Ẹgbẹ́ alákòóso ilé ẹ̀kọ́ náà àti olùdarí ẹgbẹ́ náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé Olóyè Ọbásanjọ́ jẹ́ olórí tó ní ìran, tí á máa kọrin kin ìtàn àwọn ohun rere tó gbé ṣe fún ọdún púpọ̀. Àmì ẹ̀yẹ tó ga jùlọ ni a fi fún Olóyè Ọbásanjọ́ nípasẹ̀ ilé ẹ̀kọ́ gíga náà fún àwọn àfikún rẹ̀ sí ìtẹ̀síwájú ilé ẹ̀kọ́ tí ó ti kẹ́kọ̀ọ́ jáde, ìyẹn National Open University.